Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo agbára àti ògo tí Olúwa ni o, Gómìnà Adeleke ló sọ eléyìí bẹ́ẹ̀ látàrí bí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè yìí ṣe dá Adeleke láre. Aláṣẹ Muhammadu Buhari yóò gba àwọn gómìnà tuntun àti àwọn tó fẹ́ padà sípò níyànjú. Ìjọba orílẹ̀-èdè Canada yóò ṣe ètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yóò bu ọlá fún àwọn G5, Fáyọ̀ṣe àti àwọn míì. Wọ́n dáná sun àwọn afurasí adigunjalè méjì kan nílùú Ìbàdàn. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ń lọ kí n padà dé. Bí n bá padà dé, á wọnú ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ káàbọ̀ padà. Ìròyìn náà ló ń dé sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ṣé ohun tí Ọlọ́run bá ti fi ọwọ́ sí, bí ẹ̀dá ayé kan bá gbìyànjú láti yí padà, ó ń tan ara ẹ̀ jẹ ni o, tàbí ilé tí Ọlọ́run bá kọ́ tí ẹnìkan wá gbìyànjú láti da ilé náà wó, yóò jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó ń fi àkókò ara rẹ̀ ṣòfò ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun léyìí tí gómìnà Adémọ́lá Adélékè tó ti ṣe àpèjúwe àṣeyọrí ìdáláre ẹ̀ ní ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ètò eléyìí tí Ọlọ́run ti ṣe láṣepé tó sì fi títóbi rẹ̀ hàn, lẹ́yìn tí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti kéde gómìnà Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní gómìnà Adeleke bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì jẹ́ kó di mímọ̀ wípé àkọsílẹ̀ Ọlọ́run kò lè tàsé. Bó ti wùn kí ayé gbógun tó, ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀ kò lè ṣubú. Ilé tí Ọlọ́run bá sì kọ́, kò sí ẹ̀dá kan tó lè fi katapila wó. Gómìnà Adeleke wá ṣe ìlérí wípé òun ò ní yẹsẹ̀ kúrò nínú ìpinnu òun láti mú ìṣèjọba rere bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló ń ké sí gbogbo àwọn àgbààgbà májòbàjẹ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba òun láti túbọ̀ mú ìpínlẹ̀ Ọ̀ṣun náà tẹ̀síwájú sí i. Gómìnà Adeleke tẹ̀síwájú wípé ìtàn tó nípa rere lélẹ́yìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, nítorí Ọlọ́run fi ara rẹ̀ hàn wípé òun gan ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Adeleke ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ lápapọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Muhammadu Buhari, yóò gba àwọn gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò àti àwọn gómìnà tí wọ́n fi ìbò gbé wọlé padà sípò nímọ̀ràn gẹ́gẹ́ bó ṣe wà lára àwọn ètò eléyìí tí wọ́n là kalẹ̀. Aláṣẹ Muhammadu Buhari ni yóò jẹ́ àlejò àyẹ́sí pàtàkì tí yóò máa bá wọn péjú pésẹ̀ síbi ayẹyẹ tí wọ́n gbé kalẹ̀ fún àwọn gómìnà eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀, third induction ceremony for the governors, eléyìí tí àwọn àgbáríjọ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, ìyẹn Nigeria Governors Forum, NGF, tí eléyìí tí yóò máa wáyé ní ọjọ́ 15 títí di ọjọ́ 19 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, May 15 sí May 19, 2023, níbi tí aláṣẹ Muhammadu Buhari yóò ti gba àwọn gómìnà náà ní ìyànjú, àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ bọ́ sípò àti àwọn tí wọ́n yàn padà sípò àti àwọn tí wọ́n ń kúrò nípò, gbogbo wọn náà ní ayẹyẹ yìí ló wà fún. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún ìfọ̀rọ̀lédè àti mímójútó ètò gbogbo fún àgbáríjọ àwọn gómìnà náà, Abdulrasaq Barkindo, tó fi léde, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí àwọn pè síbi ayẹyẹ náà ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ Bìrìtìkó, ìyẹn Tony Blair, ọ̀gbẹ́ni Jean Pierre Elong Mbassi, Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún United Cities and Local Government of Africa, àti ààrẹ orílẹ̀-èdè Kenya, ìyẹn William Ruto. Àwọn tí wọ́n tún máa sọ̀rọ̀ níbi ayẹyẹ náà ni Ọ̀mọ̀wé Ngozi Okonjo-Iweala, tó jẹ́ ọ̀gá àgbà pátá fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdókòwò lágbàáyé, ìyẹn World Trade Union Organization, àti ẹni tí òun náà tí orúkọ tiẹ̀ tí òun jẹ́ Amina Jane Mohammed, tó jẹ́ igbákejì akọ̀wé àgbà sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé, Deputy Secretary General, United States Nations, àti Ọ̀mọ̀wé Akínwùmí Adésínà láti African Development Bank. Àwọn tí wọ́n tún máa wà níbẹ̀ náà ni Mayor of New York Eric Adams àti àwọn méjì tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó Terry McAuliffe láti ìpínlẹ̀ Virginia àti Omale Martin Joseph láti ìpínlẹ̀ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà. Ètò ayẹyẹ yìí ni yóò máa so àwọn gómìnà pọ̀ fún wọn láti ṣe àlàyé ìjíròrò pọ̀ lórí ìrírí wọn gbogbo, eléyìí tó máa wáyé ní gbọ̀ngàn ayẹyẹ tó wà ní Aso Rock l'Àbújá. Ìjọba orílẹ̀-èdè Canada ti ṣe àfihàn irúfẹ́ ìfẹ́ eléyìí tí wọ́n ní sí ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe ṣe ìmúdánilójú wípé àwọn yóò ṣètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn láti ṣe ìgbélárugẹ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn náà. Aṣojú orílẹ̀-èdè Canada sí orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Jamie Christophe, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ lákòókò tó kàn sí gómìnà ìpínlẹ̀ Ògùn ọ̀hún, ìyẹn Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní ọ́fíìsì rẹ̀ tó wà ní Òkè Mòsán nílùú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, tí Jami sì ń jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè òun tó jẹ́ orílẹ̀-èdè Canada ó nífẹ̀ẹ́ púpọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló wà fún ìpínlẹ̀ Ògùn náà tí òun lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ààyè gba orílẹ̀-èdè Canada láti fi wá ṣe àgbékalẹ̀ àwọn nǹkan eléyìí tó máa tún ṣe ìrànwọ́ fún ìgbélárugẹ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn, tí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún orílẹ̀-èdè Canada àti ìpínlẹ̀ Ògùn. Jami tẹ̀síwájú wípé wíwá tí òun wá sí ìpínlẹ̀ Ògùn náà, òun wá láti wá wo bí nǹkan ṣe rí ní ìpínlẹ̀ náà ni o. Bí òun dẹ̀ ṣe ní àǹfààní láti wòye ka àwọn nǹkan eléyìí tí òun fojú gan ní ní ìpínlẹ̀ Ògùn náà, òun rí wípé ìpínlẹ̀ eléyìí tó ṣe bá dòwò pọ̀ ni. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tóun máa fèsì padà, ó sọ̀rọ̀ yìí pé ilẹ̀ onígun mẹ́rin tó jẹ́ 16,000 kìlómítà, 16,000 square kilometres of land, ni ó jẹ́ ilẹ̀ tí Ọlọ́run bùkún fún ìpínlẹ̀ Ògùn láti fi ṣe ètò ọ̀gbìn tó dára fún gbígbìn àti ìkórè. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo àwọn àǹfààní eléyìí tó lè mú orílẹ̀-èdè Canada náà ṣe ìdókòwò pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn, léyìí tó tún mẹ́nu bà àwọn iléeṣẹ́ sìmẹ́ǹtì ńláńlá tó jẹ́ gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ọjọ́bọ̀ Thursday tó ń bọ̀ ni wọ́n máa bu ọlá fún àwọn gómìnà tó ti wà nípò kọjá, tó wà nípò lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn tó tún ṣẹ̀ fẹ́ wọlé sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, léyìí tí àwọn gómìnà márùn-ún tí wọ́n pe ara wọn ní G5, tí gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers tó jẹ́ olórí wọn náà tó wà nínú àwọn gómìnà ọ̀hún. Tí ẹ ò bá gbàgbé, àwọn gómìnà márùn-ún tí wọ́n jẹ́ G5 yìí ni wọ́n tako fífi àtìlẹ́yìn wọn hàn fún àdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nínú ètò sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé kọjá lọ́dún yìí, ìyẹn Àtíkù Abubakar. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n fi ọ̀rọ̀ náà léde lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday gba ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn, ìyẹn Honourable Cyril Maduabum, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé ayẹyẹ yìí ni yóò máa wáyé láti fi kí àwọn gómìnà tuntun.
Àti àwọn tí wọ́n ṣẹ̀ tí wọ́n àwọn gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé sípò fi kí wọn káàbọ̀, tí wọ́n sì máa fi eléyìí náà tí wọ́n máa fi kí àwọn gómìnà tí wọ́n kúrò nípò wípé wọ́n kú àṣeyọrí, léyìí tó sì jẹ́ pé gbogbo orúkọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n tò rẹ̀rẹ̀rẹ̀. Àwọn afurasí adigunjalè méjì kan ní ọwọ́ bà nílùú Ìbàdàn, tí àwọn ará ìlú tí inú ń bí tí wọ́n dáná sun wọ́n títí tí ẹ̀mí tó fi pin lára wọn, lẹ́yìn tí wọ́n mú wọn lákòókò tí wọ́n digunjalè ní agbègbè Pòpó Yemọja nílùú Ìbàdàn tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday. Àwọn afurasí adigunjalè yìí ni wọ́n fi ọ̀kadà ṣiṣẹ́ ìdigunjalè wọn, léyìí tí wọ́n fi já arákùnrin kan eléyìí tí a fi orúkọ bò láṣìírí, tí a fi orúkọ rẹ̀ pamọ́, tí wọ́n jà lólè pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, léyìí tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n ja arákùnrin náà lólè tán ni wọ́n fẹ́ gbìyànjú láti máa sá lọ, kó tó di wípé àwọn arákùnrin náà ó ké gbàjarè síta fún àwọn aráàlú, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn adigunjalè náà tí wọ́n sì fèrè wọn mú ní nǹkan bíi aago 6:30 àárọ̀ àná, ìyẹn 6:30 a.m. ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ Àlìyámúyé TV and Radio sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbègbè bíi Àkùrọ̀, Ìyànà Lodge, Sharp Corner, Odeon, Pòpó Yemọja ní àwọn adigunjalè náà ni wọ́n ti ń ṣọṣẹ́, tí àwọn èèyàn sì ti ń wà wọ́n dẹ láti rọ́wọ́ tó wọn, kó tó di wípé ọwọ́ padà bà wọ́n ní àná, léyìí tó jẹ́ pé mẹ́ta ní àwọn afurasí adigunjalè yìí, ṣùgbọ́n méjì nínú wọn náà ni ọwọ́ ráyè bà, léyìí tí àwọn aráàlú náà tí wọ́n sì dáná sun wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n mú wọn. Ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Adéwálé Ọ̀ṣífẹ̀sọ, òun náà ṣe ẹ̀rí ìṣẹ̀lẹ̀ yìí wípé lóòótọ́ ló ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé àwọn ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kí a tó máa yẹ̀bá kúrò níròyìn ti ọ̀sán èní, ẹ jẹ́ kí n tún mú àwọn kókó eléyìí tó wà nínú ìròyìn ọ̀hún wá fún yín lẹ́ẹ̀kan sí i. Gbogbo agbára àti ògo tí Olúwa ni ò, gómìnà Adeleke ló sọ eléyìí bẹ́ẹ̀ látàrí bí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe dá a láre lánàá. Aláṣẹ Muhammadu Buhari yóò gba àwọn gómìnà tuntun àti àwọn tó fẹ́ padà sípò níyànjú lọ́jọ́bọ̀ Thursday. Bákan náà, ìjọba orílẹ̀-èdè Canada yóò ṣètò ọ̀gbìn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yóò bu ọlá fún àwọn G5, Àfáyọ̀ṣe àti àwọn míì. Bákan náà la mú wá sí etí ìgbọ́yín wípé àwọn kan wọ́n dáná sun àwọn afurasí adigunjalè méjì kan nílùú Ìbàdàn. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì rèé, òun ní bàbá ìrègùn. Ohun tó bá ṣe òun náà láòròyìn lẹ́yìn wọ́ọ̀la. Rí i dájú wípé òun gbìyànjú, òun sa ipá rẹ̀ láti máa ṣe rere. Ìròyìn náà kò ní jù báyìí lọ. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafìsáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tawhid Abidat tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀yìn. Ẹ ṣeun bí ẹ ti nífẹ̀ẹ́ sí wa.